Aláròye máa wí o.
Èèyàn márùn-ún làwọn agbébọn tún pa dànù ní mọ́ṣáláṣí Jímọ̀ yìí. Ṣe lọ̀rọ̀ di bó o lọ́ọ́ yàgò fún mi lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí, lásìkò táwọn afurasí ọ̀daràn agbébọn kan ya wọ mọ́ṣáláṣí ńlá kan nílùú kékeré kan tí wọ́n ń pè ní Yandoto níjọba ìbílẹ̀ Tsafe nípínlẹ̀ Zamfara, lásìkò tí wọ́n ń kírun Jímọ̀ lọ́wọ́, tí wọ́n sì pa àwọn olùjọ́sìn márùn-ún nígbà táwọn tí wọ́n fara pa yánnayànna ń gba ìtọ́jú lọ́wọ́ níléèwòsàn ìjọba kan tó wà lágbègbè náà. Aláròye gbọ́ wípé ní nǹkan bíi aago 5:30 òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Etí Fúrádìe ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn afurasí ọ̀daràn náà tí wọ́n pọ̀ dáadáa ya wọ mọ́ṣáláṣí Jímọ̀ náà, tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ fáwọn olùjọ́sìn ọ̀hún. Aláròye tún gbọ́ wípé yàtọ̀ sí wípé wọ́n pa àwọn olùjọ́sìn, ṣe ni wọ́n tún jí ọ̀pọ̀ ará ìlú náà gbé sá lọ, tí àwọn afurasí ọ̀daràn náà kò sì tí ì sọ kókó ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn yìí ṣẹ̀ tí wọ́n fi lọ́ọ́ ká wọn mọ́ ibi tí wọ́n ti ń jọ́sìn, tí wọ́n sì fi ikú burúkú pa wọ́n. Bákan náà ni wọn kò tí ì sọ ohun tí wọ́n máa gbà lọ́wọ́ àwọn ẹbí àwọn tí wọ́n jí kó kó tóó di wípé wọ́n máa tú wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn làwọn agbébọn kan náà wàá sọ̀rọ̀ bíi agbọ́n fáwọn ará ìlú Gidan Turbe níjọba ìbílẹ̀ Tsafe nípínlẹ̀ Zamfara yìí kan náà. Ó kéré tán, àwọn bíi 40 ni àwọn afurasí ọ̀daràn náà pa dànù. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.